Ohun tí mo ṣe yìí ni à ń pè ní ìfokùntayín táwọn olóyìnbó mọ̀ sí flossing. Ohun tí mo ṣe yìí ni pé mo fọ àwọn ihò tó wà láàrin àwọn eyín báyìí. Tí n bá sì ń ṣe gbogbo ẹ̀ pátápátá ni màá ṣe lọ bẹ́yẹn, màá ṣe lọ́sẹ̀gbẹ́ bíi, màá ṣe ìsàlẹ̀, màá ṣe gbogbo ẹ̀ náà. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ohun tí mo rọra ṣe ráńpẹ́ yẹn ó ṣeé ṣe kó ran ìlera yín lọ́wọ́? Kì í ṣe ìlera inú yín nìkan ni mò ń sọ o, ìlera gbogbo ara yín. Ẹ máa fọkàn bá mi bọ̀. Ṣùgbọ́n kí n wá tó máa tẹ̀síwájú, ṣe rí fọ́nrán tí mò ń ṣe yìí yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láǹfààní. Tẹ́yìn bá wá rí, ẹ dákun ẹ ràn mí lọ́wọ́ káwọn ẹlòmíín náà lè rí. Ẹ fẹ́ràn rẹ̀, ẹ dá sí i, kẹ́ ẹ sì wá pín ká. Èyí á jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó kù, á jẹ́ káwọn náà lè rí, kí wọ́n sì lè jàǹfààní nǹkan tí mò ń sọ nínú fọ́nrán yìí. Bẹ́ẹ̀ bá ṣe àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, èyí á ràn mí lọ́wọ́ láti tètè tẹ̀síwájú sórí fọ́nrán tuntun. Ẹ ṣeun púpọ̀. Ohun tí mo wá lò yìí là ń pè ní ìga ìfokùntayín táwọn olóyìnbó ń pè ní floss pick. Kì í wá ṣe floss pick nìkan náà máa ń lò. Wọ́n máa ń lo òwú ìfokùntayín náà tí wọ́n máa ń pè ní dental floss. Bákan náà ni wọ́n ṣe máa ń lo òun náà. Bí àpẹẹrẹ báyìí. Ẹ̀hẹ́n, òwú ìfokùntayín òun leléyìí táwọn olóyìnbó ń pè ní dental floss. Mo mọ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ pé púpọ̀ nínú àwa táwọn wo fọ́nrán yìí ló ṣe wípé gbogbo eyín tẹ́ ti fọ̀ látìgbà tí wọ́n ti bí yín, ibi yìí nìkan, iwájú orí eyín nìkan lẹ máa ń fọ̀, ẹ tí ì fọ àárín eyín rí. Kódà bóyá nǹkan ta lè sọ pé ó súnmọ́ pé ẹ ṣe ìfokùntayín, òun ni bóyá gbà tẹ́ bá jẹran tí gbogbo tí kíní wá ha ẹni tó wá tó há gbogbo yín, ohun tẹ́ gbìyànjú náà ni pé àwọn kíní igi tá a máa fi ń ta yín, igi ìtayín yẹn, bóyá ẹ ti lò rí láti fi tá jáde. Ohun tó ṣeéṣe kó súnmọ́ ìfokùntayín tí mo fi hàn wá nìyí. Ṣùgbọ́n ìfokùntayín ó yàtọ̀ sí ìtayín. Ìtayín ẹ kàn fẹ́ yọ nǹkan tó wà ńbẹ̀ ni. Ìfokùntayín ẹ̀ ń fọ ààyè tó wà láàrin méjèèjì ni. Ẹ wá jẹ́ ká jọ wò ó. Ibi tá a máa fọ̀ déédéé, ṣe mọ̀ pé ó ṣeé ṣe kó máa dọ̀tí. Ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ sì ti wá fìdí ẹ̀ múlẹ̀ pé ṣe rí bó bá ṣe ń dọ̀tí yẹn, kì í ṣe pé ẹnu yín nìkan ni ò ní gbá múṣémúṣé, kódà ó tún lè kó bá ìlera ara yín. Mo wá fẹ́ fi ara tèmi gangan ṣe àpèjúwe. Nígbà tí mo fi wà ní ilẹ̀ Yorùbá níbi ọdún mélòó kan sẹ́yìn, èmi gangan fúnra mi kì í fi okùn tayín. Láwọn ìgbà yẹn, ọ̀kan lára àwọn eyín mi ti bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ díẹ̀díẹ̀ tó fi wá di pé wọ́n padà bá mi yọ́ ni. Báyìí báyìí mo ti pàdánù eyín kan. Ẹ̀kọ́ tí mo wá fẹ́ ká kọ́ látara èyí ni pé ká ní pé láti ilẹ̀ ni a ti fi kọ́ àwọn ọmọ wa, ni wọ́n ti fi kọ́ wa láti kékeré pé ká máa fi okùn tayín. Ìfokùn tayín tí mo sọ yẹn kì í kàn ṣe pé bẹ́ẹ̀ jẹran ẹ fi ń yọ kíní kan bẹ́ẹ̀ gẹ́gẹ́ mo ṣe sọ lẹ́ẹ̀kan. Òun ni pé kẹ́ lu àwọn ohun tí wọ́n ṣe fún ìfokùn tayín yẹn. Wọ́n ti máa ń fi àwọn èròjà kọ̀ọ̀kan sí ara àwọn ìfokùn tayín yẹn bíi àwọn ìfọyín, bí àwọn èròjà ìfọyín bíi toothpaste tó yẹ pé yóò ti wà ńbẹ̀ kínkínní. Bẹ́ẹ̀ bá ṣe fi ń fọ̀ ni a ṣe máa bá yín kó àwọn nǹkan tó wà ńbẹ̀ ni a máa bá yín kó jáde. Àǹfààní pọ̀ púpọ̀ lára pé kẹ́ máa fi okùn tayín. Ẹ rí i pé ẹnu yín ó ń dá ṣáká, ó ń ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n ìfokùntayín nìkan kọ́ ni kókó. Ẹ rí i dájú pé ẹ̀ ń fọ eyín náà dáadáa pẹ̀lú brush. Ẹ gbọ́, kí ni brush Yorùbá? Ó dáa. Ẹ bóyá ká padà wá lórí yẹn, ṣùgbọ́n tẹ bá mọ orúkọ tá lè pe brush Yorùbá, ẹ bá mi kọ sábàlá àríwísí. Bẹ́ẹ̀ bá wá lọ́mọ kékeré, ẹ rí i dájú wípé ẹ fi kọ́ wọn láti ilẹ̀ kí wọ́n máa ṣe kí ni o, kí wọ́n máa fi okùn tayín, kí wọ́n máa fọ àárín eyín wọn lọ́hùn. Iṣẹ́ ìwádìí kan tí wọ́n ṣe atótónu rẹ̀ ní ibi àpérò kan tórúkọ rẹ̀ ń jẹ́ The International Stroke Conference tí wọ́n ṣe ní ọdún 2025 yìí, ìyẹn 2025, fìdí ẹ̀ múlẹ̀ pé bí èèyàn bá ń fokùn tayín ó kéré tán ẹ̀ẹ̀kan láàrin ọ̀sẹ̀ kan, wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé bó bá ṣe pé èèyàn bá padà ní àrùn rọlápá rọlẹ́sẹ̀ tẹ́lẹ̀, ìfokùntayín èèyàn yẹn á jẹ́ kí ewu téèyàn wà ó dínkù láti ní àrùn rọlápá rọlẹ́sẹ̀ nígbà tó bá padà yá, táwọn olóyìnbó ń pè ní stroke. Àwọn aṣèwádìí láti Medical University of South Carolina tó wà ní Charleston lórílẹ̀‐èdè Amẹ́ríkà ń bí ni wọ́n ṣe ìwádìí yìí. Ṣé wàá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ ìwádìí ló wà nípa ìfokùntayín tí mo sọ̀rọ̀ nípa èyí. Tí ẹ bá fẹ́ kí n mú àwọn fọ́nrán wá lọ́kọ̀ọ̀kan ìjèjì nípa àwọn àǹfààní tó wà nípa ìfokùntayín àti pé báwo ni ẹ ṣe gbọ́dọ̀ máa fokùntayín, ẹ jẹ́ kí n mọ̀ lábala àríwísí. Ohun tí mo kàn fẹ́ kẹ́ kọ náà ni ẹ ṣe àwọn fọ́nrán lórí ẹ̀. Ṣé àlàyé tí mo wá ṣe yìí ṣó yé? Tó bá yé, ẹ kàn sọ pé ó yé. Tí ò bá wá yé, ó yá, ẹ tún béèrè béèrè. Ṣẹ́yìn náà ti fi okùn tayín rí àbí ìgbà àkọ́kọ́ yín nìyí tẹ́ ń gbọ́ nípa rẹ̀? Ẹ jẹ́ n mọ̀ lábala àríwísí.